Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó lè ṣe fún yín, ó lè ṣe ju nǹkan tẹ́ ẹ fẹ́ jí lọ nígbà tó bá kú yín, ó lè ṣe fún yín. Kí ló dé? Oríṣiríṣi ọ̀rọ̀ kò tiẹ̀ sí èèyàn tó bọ́ta tó sọ ọ̀rọ̀, gbogbo èèyàn dẹ̀ silent. Òun yẹn tọ̀ mí wá, ó ní dìde, ó ní bí wọ́n bá pa gbogbo èèyàn nírè ní wọ́n bá pa gbogbo èèyàn níyè, ó ní wọn ò lè pa ẹ́ níyè. Ó ní ṣèrántí wípé gẹ́ yìí ó sọ nígbà tó wà láyé wípé Ọlọ́run fún ẹ ní ọgbọ́n, ó ní ọgbọ́n tí Ọlọ́run fún ẹ, ó ló yá lọ wò ó. Ń bá bẹ̀rẹ̀ sí ní wo àwọn fídíò yẹn ní kankan, ń bá wọ pé ah, woman tèmi rí i, tó bá fi woman yìí lẹ̀ di ọjọ́ kẹta, Woman yìí máa jí.
Ó máa jí. Àbótẹ̀ tí jínú kòtò ní kọ́ lọ.
So wọ́n tètè lọ sóyẹ̀pẹ̀ mọ́ lẹ́nu kó má bàa jí, tí wọ́n mọ̀ pé tó bá jí, Ẹ́ àṣírí àwọn lè tú, bóyá tí ìgàn lọ́pọ̀ fún, who knows?
Ó máa sọ̀rọ̀.
Ẹgbẹ́ ọ̀run must not just come and go like that. Òkú ẹ̀ kì í ṣe òkú yín nìkan, ó ti di òkú àgbáyé, ó ti di òkú tí gbogbo èèyàn celebrate, òkú tí mùsùlùmí celebrate, òkú tí oníṣẹ̀ṣe celebrate, òkú tí kìrìsìtẹ́nì celebrate.
Ṣé ká lọ jí òkú ẹ̀ ní ká lọ wú báyìí?
Àbọ̀rọ̀ àsọfọmọlúwàbí.
Wòlíì, ṣé ká lọ wú, ká wú bíi ti Mohbad ni? Bóyá ká lọ wú, possibility wà kó máa mí. Ah, family tí wọn bá ti ní family tí ò da tẹ́lẹ̀, wọn lẹ́mí wọn ń gùn.
Àjọ dídì. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ́wọ́ nínú ìwà ìkà fún Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run, gbogbo yẹn pátápátá, ẹ̀ ní kú síbi táṣọ yín wà.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ̀ ní kú síbi táṣọ yín wà.
Àṣẹ o.
Ẹlẹ́dẹ̀ẹ́dẹ́ máa dìde, ó máa jà.
Àṣẹ o.
Ẹ̀gbin Ọ̀run máa jà.
Àṣẹ o.
Ẹ̀gbin Ọ̀run máa jà.
Ah, wòlíì ń bínú o.
Ẹ̀gbin Ọ̀run máa jà. Ó ti ń jà gan lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó o bá jà, mi ò ní bọ́ sórí social media. Look at me very well. Èmi ò ń ṣe, I'm not a blogger.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tó yẹ pé ó máa ń dá sọ̀rọ̀ ilé, dá sọ̀rọ̀ ilé, àwọn èèyàn mọ̀ mi o. Mi kì í ṣe kì í ṣe blogger.
Wòlíì yẹn ń bínú, ó ń para.
Mi ṣe blogger o. Astrologer ni mí. Wòlíì Ọlọ́run ni mí. Mi ṣe blogger o. Kò dẹ̀ séèyàn tó lè sọ pé mo bọ́ tàbá. Kódà ọ̀rọ̀ Ẹ̀gbin Ọ̀run ò ká mi lára tó Mohbad.
Ṣé ń gbọ́ o?
Ọ̀rọ̀ Ẹ̀gbin Ọ̀run ó ká mi lára ju ti Mohbad lọ. Dọ́ní Mohbad, mo bọ́ ta náà. Ó sọ tí mo lè sọ mọ́ni kúrò. Ọ̀pọ̀ àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá.
Ah, kábíyèsí Elédùmarè.
Ọ̀pọ̀ àdàbà tí kò lè fò,
Ayé ló tún dá.
Ayé ló tún wọn dá.
Ó lọ fà o.
Ẹ máa rí i pé lẹ́yìn ilé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní gbé o, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa gbé káàkiri. Káyé má tún mi dá o.
Sister Dayo.
Káyé má tún mi dá. Ẹlẹ́dàá mi mo bẹ̀bẹ̀. Káyé má tún mi dá. Àwọn àdàbà tẹ́ ẹ rí tó fò yẹn, ayé ò tún wọn dá ni o. Bá àdàbà bá fò tó bá délẹ̀, tí wọ́n bá mú nǹkan tó bá gbá mọ́ níyẹn, tí ìyá ẹ̀ bá kán, àwọn àdàbà yẹn láti fò, ṣùgbọ́n ọmọ aráyé ti kán yẹ, àdàbà yẹn ò ní lè fò mọ́.
Kábíyèsí.
Ọ̀pọ̀ àdàbà tí kò lè fò,
Ayé ló tún dá.
Ayé ló tún wọn dá. Ẹ ṣíà fídíò yìí.
Wọ́n ní ẹ ṣí ẹ o.
Ẹ ṣíà fídíò yìí, nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wọ́n yóò gbọ́dọ̀ wá kókò lọ bẹ́ẹ̀.
Àti ṣí ẹ. Àti ṣí ẹ.
Something must happen.
Àti ṣí ẹ o.
Wọ́n jẹ́ pé wọ́n máa padà lọ tú òkú ẹ̀wù tó padà lọ sún sí ṣọ́ọ̀ṣì ẹ̀. Something must happen. My spirit is telling me something want to happen.
Ó yá o, wọ́n ti ní kó lọ wú o, wọ́n ti ní kẹ́ lọ wú.
Close mouth is close destiny.
Ẹ má jẹ́ kó wú o.
Even if
Alàgbà tí Mohbad ta wú òun la wọn ò tí ì rí sí padà o. Tá bá tún lọ wéèrè tó tún gbé lọ mọ́ṣúárì, wàhálà ni. Ẹ má jẹ́ lọ́ máa gé kan náà ilé kan náà, kọ́ lọ́ máa gé apá ẹ̀, kọ́ lọ́ máa gé ẹsẹ̀ ń bẹ́ẹ̀ o. Tí Mohbad láì tí rí tán lọ wú yìí, wọn ò tí ì rí sí padà o. Ẹ má jẹ́ ń wu alàgbà.
Egbin ọ̀run could not talk. His spirit can enter anybody and fight for her.
Ó lọ fà.
You don't know. You don't know the spirit of God. It is the spirit of Jesus that stood up, that entered into the battle, into the Joseph Arimathea, that come around to come and do a befitting burial for Jesus. Ẹ wo ìtẹ́ ẹ ṣe yẹn tí yín lẹ́ ṣe. Ẹ fẹ́ kí ìjọ yẹn gbérí ni o, torí ẹ̀ lẹ́ ṣe sí ṣọ́ọ̀ṣì yẹn. Ẹ fẹ́ kí ṣọ́ọ̀ṣì yẹn rise mọ́ ni o.
Ah.
Tí ṣọ́ọ̀ṣì yẹn ò bá dẹ̀ rise mọ́, gbogbo nǹkan tẹ́gbẹ́ ọ̀run ṣe lójú ayé ẹ̀, ilé ẹ fi lélẹ̀, àwọn ọmọ ẹ̀ sì máa kọ́ ilé tó ju ilé yẹn lọ. Ṣùgbọ́n nípa ti iṣẹ́ ìránṣẹ́, it must not just go like that. Wọ́n ní Kẹ́nẹ́nì ó là mí lọ. Ẹ̀mí mímọ́ la fi rìnrìn àjò lọ o. Gbogbo wọn pariwo, wọn ní Kénáánì làwọn ń lọ.
Kénáánì.
Àṣé Gòmárà lọ́pọ̀lọpọ̀ ń lọ. Àṣé wọn mọ ibi tí wọ́n ń lọ láyé ọ̀tọ̀. Ìlà lẹ́ka ṣáìdá ara ibà tó lè níta háìlì kápá.
Ah.
Gbogbo wọn jọ dìde, wọ́n ní "Ah." Wọ́n níbi táwọn ń lọ rèé. Síónì ó là mí lọ.
Síónì, kí ló ń jẹ́ Síónì?
Ẹ̀mí mímọ́ la fi rìnrìn àjò lọ o.
Kí ló ń jẹ́ Síónì? Ṣé ìlú ni?
Àṣé Gòmárà lọ́pọ̀lọpọ̀ ń lọ. Àṣé nǹkan ọ̀tọ̀ ló wà nínú wọn tí wọ́n fi tètè lọ sí.
Kí ló ń jẹ́ Gòmárà?
Àṣé nǹkan ọ̀tọ̀ ló wà nínú wọn tí wọn ò fi sí sí ṣọ́ọ̀ṣì ẹ̀, tó fi sí sí ilé ẹ̀. Ẹ rò bí ẹ̀yin nìkan lè lòkù. Ẹ tó bá ti jẹ́ celeb, ó ti dòkú àgbáyé. Bẹ́ẹ̀ mi kan ṣe wà, tí n bá dàgbà, tí n bá rebi tágbà rè wàláìtàlà, everybody gbọ́dọ̀ ṣe normal ni o. If not, everybody then go college.
Ah, kí ló dé?
Àṣé Gòmárà lọ́pọ̀lọpọ̀ ń lọ.
Zion. It means Zion. Kí ló jẹ́ Zion?
Àpàní wà nílé.
Is it country?
Àṣeniwà.
Where is Zion? Is it country? Ìlú wo nìyẹn? Ṣé Jerusalem ló wà? No, Zion. Ṣé Zion, not lion, Zion. Ṣé Jerusalem nílùú yẹn wà? No, city club ni. Fẹ̀tí yíwẹ̀ sàn jàre. Ìlú wo ni? Zion is the city of God. Àní ṣé Jerusalem ló wà? Àbí Bethlehem? Zion is referred to an holy place. Àní ìlú wo? Zion is in Jerusalem. Azo. Oh. Okay, Zion ló ń jẹ́ Zioni àbí? Ẹgbẹ́ tó wá pè Zioni, ṣé Yorùbá ló change ẹ̀ sí Zioni? Zion in church. Ah, Zion is in heaven. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ má yà mí wèrè. Àwọn kan sọ pé a city in Jerusalem, ẹ̀yin sọ pé in heaven. Ẹ̀yin wọ yín sọ̀hún jàre. Téèyàn bá ń béèrè nǹkan, èèyàn fẹ́ mọ̀ ni, èèyàn fẹ́ tún ní ìmọ̀ òun ni. A holy place, city of God in heaven. Eh. So àṣẹ àwọn ìlú ọ̀run náà máa ń lóko. Zion isn't a city in Jerusalem o. Ẹ wo gbogbo yẹn tí ẹ fẹ́ yàrá ọ̀tá mi ń wé Zion, ìlú ògo, ìlú ọ̀run ni. Eh? Zion is a English, why Zioni is the Yorùbá? Ẹ jọ, kí la máa pe Zion ní Dutch? Ìgbọ́n, kí ni Zion Dutch?
Lion.
Zion.
Okay, when they say Zion, it means heaven. Eh! Zion is referred to as in spirit. Kí ló dé àwọn kan wá sọ pé Jerusalem ní Zion wà? Zion is a place where we can worship God. Like church, churches àbí? Is church name. Eh. Bó ṣe máa ń gbọ́ Zion, Síónì, Zion, Síónì, kò yé mi. Èmi wá wò pé bóyá ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀ àbí ìlú mímọ́ ọ̀run. Fẹ̀tí wo yíwẹ̀ sọ̀n jọ.
Alájò ẹ̀wẹ̀ ní báyìí o, ayé ìṣòro.
I should Google it. Okay, thank you, Jara. I will Google it. Sam Sam. I will Google it.
Ayé, ayé tó tó. Ayé o.
Fẹ̀tí wíwẹ̀ sọ̀n, wíwẹ̀ sọ̀n.
Àkàmàrà.
Fẹ̀tí wíwẹ̀ sọ̀n.
Ayé o, ayé tó tó. Wọ́n ti pa wòlíì kan náà bẹ̀rẹ̀ rí. Ah! Mo dẹ̀ wo, mo káwọ́ mọ́ rí. Mo wá wo, mo ń wo, mo ń wo àwọn èèyàn, mo ní máa wo, máa wo, máa wo, máa wo, máa wo. Inú wọn dùn gbókú ni wọ́n kàn sọ ẹkú òṣì. Ayé o, àkàmàrà. Ẹ a lè blame sister ẹ̀. Sister ẹ̀ yẹn lè má jẹ́ Kìrìsìtẹ́nì, ó lè jẹ́ mùsùlùmí. Wọ́n lè jẹ́ ìgbín ọ̀run nìkan ló di Kìrìsìtẹ́nì.
Ló ṣe wá ṣe fídíò.
Sister yẹn lè má jẹ́ Kìrìsìtẹ́nì.
Ló ṣe wá ṣe fídíò.
Tó bá dẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì, ó lè má jẹ́ aláṣọ funfun, ó lè má mọ̀ ìlànà, ó lè má mọ ìlànà. So ìdí ẹ̀ tá a ṣe lè
Na you give me ice cream wey I dey cough. Fẹ̀tí wíwẹ̀ sọ̀n.
Láwọn ibì kan. You suppose to rise up and fight for your auntie. You don't know.
Oh.
O mọ ipa tó kónú ayé ẹ̀. Ta ló lè lọ́mú tó lè padà wá di àǹtí fún ẹ?
Ọ̀dẹ̀ ni, ọ̀dẹ̀ ni.
Olótìtọ́ ènìyàn ayé kò fẹ́. Olótìtọ́ ènìyàn ayé kò fẹ́ o.
Ìlàjẹ. Fẹ̀tí wíwẹ̀ sọ̀n. You dey look after me, na you give me ice cream wey I dey cough.
Wọ́n ní kó pa Jésù kó dá àwọn olè sílẹ̀.
Ah, bàbá wòlíì, orí rẹ̀ lẹ́dẹ̀ ń kọ́ àti gbọ́ ìtẹ̀sẹ̀. Bàbá wòlíì, fídíò yẹn lélẹ̀, bàbá yẹn náà gbé sí orí péjì ẹ̀. Báìbù tí woman yẹn gbé dání nínú fọ́tò yìí, òun ló gbé sí láyà. Ẹ jẹ́ ìwọ̀n bóyá mo ní fọ́tò yẹn bíbá. Mo bọ̀, mo fẹ́ wo fọ́tò yẹn fún yín bíbá. Ṣé mo ní fọ́tò yẹn bíbá ṣá? Ah, mi ò ní bíbá. Báìbù tó gbé dání nínú fọ́tò yìí, ẹ̀yin dára lórí TikTok, báìbù tó gbé dání yẹn, òun ló gbé sí láyà. Báìbù tó gbé dání, báìbù yẹn ló fi sín mọ́. Ó dàbí báìbù ẹ̀ ní. Bàbá wòlíì.
Ní àwọn ilé ayé tí a wà nínú ẹ̀ yìí, àwọn ohun tó bá tọ́
Fídíò méjì ló ṣe. This is the second video.
láti sọ, téèyàn ò bá ti sọ, ó ti di ẹ̀ṣẹ̀.
Ẹ máa gbọ́ o.
Bíbélì dẹ̀ wípé ẹni bá mọ rere tí kò bá ṣe, ó ní ó ti di ẹ̀ṣẹ̀. Ẹlòmíín kan sọ pé òun kì í ṣe ẹlẹ́ṣẹ̀ ni. Tó bá ti lè mọ rere kan tó ò bá ṣe, ó ti di ẹ̀ṣẹ̀. So tí a bá bọ́ síta, tá a bá ń sọ̀rọ̀,
How are you? How are you?
a lè má jẹ́ family ẹ̀, but we are family in Christ. Ṣé rí àwọn nǹkan tí àwa ń ṣe yìí, àwọn èèyàn náà lè dìde, wọ́n lè ṣe fáwa náà. Bóyá nípa ti dáadáa tí ó ti ṣe nígbà tó wà láyé, òun ni ó ń ti gbogbo àwọn ọ̀rọ̀ yìí jáde, torí pé ìkóríta tí kò lè Egbin ọ̀run ti wà ní ìkóríta tí kò lè dá pàṣẹ mọ́, ṣùgbọ́n ó sì lè ṣe àwọn nǹkan kan o.
I will check it on my WhatsApp.
Àyàfi kó kó wọnú, ó lè kó wọnú inú èèyàn, ó lè kó wọ inú èèyàn. So ìyẹn ló ń fà wípé tẹ́ bá rí àwọn kan tí wọ́n bá ń jáde.
Tí wọ́n bá ń try láti clear àwọn nǹkan kan, ẹ má máa try láti máa judge wọn. Ẹ má máa wò pé gbogbo èèyàn ni ó fẹ́ fèèyàn kan trend.
Ọ̀dẹ̀ níwọ̀n, ọ̀dẹ̀ níwọ̀n.
Ṣé Irú èmi yìí sì ni mo tún wá èèyàn kan tí máa fi trend. Is a celebrity when she was alive. I'm also a celebrity. Ìwọ ló máa sọ pé o ò tí ì mọ̀ mí. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ mí. Àwọn kan náà wà nígbà tí Ẹ̀gbin Ọ̀run pé wọ́n ṣe jẹ́ celeb tó tí àwọn náà ò mọ̀. Ṣe rí àwọn àlàyé kankan pọ̀ tí mo máa ṣe nínú fídíò yìí. Mo ti ṣe àwọn àlàyé fídíò kọ̀ọ̀kan, inú mi dùn. Mo wo bí interview fídíò tí wọ́n ṣe fún ọkọ ẹ̀. Inú mi so dùn pẹ̀lú ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ.
Ṣé ń gbọ́ o?
Mo dẹ̀ bẹ̀ ẹ̀rí òṣìṣẹ́ Ọlọ́run tó ni. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run kó jọ nínú àánú ẹ̀, kó bá mi dúró ti arákùnrin yìí, kó dẹ̀ bá mi fún ní àwọn ọgbọ́n, ìmọ̀ àti òye àti bó ṣe máa fi orí ọ̀fẹ́ àti àǹfààní tí yóò fi tọ́ àwọn ọmọ tí ìyàwó ẹ̀ tó kó lé lọ́wọ́. Ọ̀rẹ́, tá a bá dúró, tá a bá sọ̀rọ̀, àwọn kan náà á sọ̀rọ̀. Torí pé a sọ̀rọ̀, wọ́n á mọ̀ pé a sọ̀rọ̀. Tá a bá sọ̀rọ̀, wọn ò lè mọ̀ pé a sọ̀rọ̀.
A sọ̀rọ̀.
Wọn ò dẹ̀ lè mọ̀ pé irú ọ̀rọ̀ báyìí náà ń bẹ ní ẹnu wa. Wo, tó o bá ti mọ òtítọ́, tó o bá ti ṣe, ó ti di ẹ̀ṣẹ̀ fún ẹ. Ṣé rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn pátápátá, we all know, gbogbo àwa mọ̀ pé plan wà pẹ̀lú ikú tó pa Ẹ̀gbin Ọ̀run yẹn. We all know there is a plan towards it.
They were really cursing the hobby. Ah, àwọn olóṣèpè fọkọ ẹ̀, àwọn olóṣèpè fọkọ ẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ rèé o. Kílẹ̀tọ́ ṣépè fọkọ ẹ̀ that he was sleeping with church member and many atrocities is committed. Tó bá sleep pẹ̀lú church member, ṣebí ìyàwó ẹ̀ ti forgive ọjọ́ ọjọ́ ọjọ́. Whether it's true or false, nobody know, but the man said is check the video ma. Wọ́n bọ̀ o, ẹ jẹ́ ká wo fídíò tó ń sọ o. Ah.
Ìwọ ọmọ yìí, òun máa ṣe wèrè fún ẹ. Mọ tó ṣe tí mo ṣe dìde pé mò ń rìn, ó dẹ̀ mọ̀ ọ́n mọ̀, ó dẹ̀ lọ fi mí sílé kéwú. Ẹ mọ báyìí máa ń fi àwọn ọmọkùnrin sílé kéwú.
Woman ló ń sọ̀rọ̀.
Pé ó ju àfà ẹ, ó ju ọmọ kó lọ dàfà.
Àwò.
Bẹ́ẹ̀ ló ṣe ṣe ń pé ó ní lọ ṣọ́ọ̀ṣì. Bọ̀dá Súlè yẹn.
Mò ń bọ̀, ẹ jẹ́ n forward fídíò yẹn síbí báyìí kẹ́ lè wo live and direct. Mò ń bọ̀, ẹ̀yin tí sí, ẹ jẹ́ n forward ẹ̀ sórí page. Mo ti forward ẹ̀. Yà, ẹ jẹ́ kó download. Ṣé kò sórí inú fídíò yẹn? Ṣé kò sórí nínú ẹ̀? Ṣé ọ̀rọ̀ ọkọ ẹ̀ ló ń sọ nínú fídíò yẹn? Àbí sísá Dayọ̀ ló send eléyìí sí mi o? Ìtumọ̀ ẹ̀ send sí mi, mi ò rí o. Fídíò wo ni? Mi ò rí fídíò tẹ ní ẹ send sí mi. Sísá Dayọ̀ ilẹ̀ send fídíò eléyìí sí mi tí Ẹ̀gbin Ọ̀run sọ. Ẹ wò á má lọ sórí ìyẹn jàre. Sísá Dayọ̀, fídíò Ẹ̀gbin Ọ̀run tẹ send sí mi, kí ló wà ń bẹ̀? The story she's talking about herself. Eh? Let's listen. I'm coming. Ẹ wọ, ẹ fún mi ní ìṣẹ́jú kan, mo fẹ́ sáré take off. Mi ò pa o, mo fẹ́ sáré to her that she's telling you guys her story.
Pé ìwọ ọmọ yìí, òun máa ṣe wèrè fún ẹ. Mọ tó ṣe tí mo ṣe dìde pé mò ń rìn, ó dẹ̀ mọ̀ ọ́n mọ̀, ó dẹ̀ lọ fi mí sílé kéwú. Ẹ mọ báyìí máa ń fi àwọn ọmọkùnrin sílé kéwú bíi pé ó ju àfà, ẹ ó ju ọmọ kó lọ dàfà. Bẹ́ẹ̀ ló ṣe ṣe ń pé ó ní lọ ṣọ́ọ̀ṣì, ó tún rìn láì tó ọjọ́, ilé kéwú ló máa kú sí. Wàláì, ó tì mí lọ ilé kéwú yẹn, mo kéwú, mo sọ́kì àlùkùránì, mo ké ìtumọ̀ àlìsí tí mo ìtumọ̀ tí mo ké á tó méjì mẹ́ta.
Mo ké ìtumọ̀, mo ké àwọn àdìsí tó make sense dáadáa. Kí n tó gba Jésù, year 2000 ni mo ṣẹ̀ṣẹ̀ gba Jésù. Kí ló lè jẹ́ ń gba Jésù? Vision ò jẹ́ ń gbádùn. Téèyàn bá ń lọ wájú mi tó bá ti jẹ́ pé ikú wà lórí ẹni yẹn báyìí, wàhálà, wọ́n máa kọ́ sí, wọ́n máa fi lárúbáwá kọ́ báyìí, wọ́n á fi ìtumọ̀, wọ́n á fi sábẹ́. Tí n bá ti rí kíní yẹn bẹ́ẹ̀, mo ní ee, ah, ikú ló ń tẹ̀lé lé kiri yó. Bí ṣe máa ń ṣe nìyẹn o.
Àtùpà orídìí ara ẹ o.
Ìgbà tó yá, àwọn èèyàn wò pé bóyá sánsán. Mọ́ mi wá wò pé ọmọ yìí nídìí ibi tó máa lọ tó ti máa kẹ́kọ̀ọ́ nípa nǹkan tó ń rí. Ìtorí ẹ̀, tó bá lẹ́bùn tó lẹ́kọ̀ọ́, ò lè go far.
Ó lẹ́bùn ìríran.
Ni mọ́ mi ṣe tì mí lọ ṣọ́ọ̀ṣì. Ọba dáre náà kọ́kọ́ mú mi lọ pé kí n lọ máa join ní choir ń bẹ̀. Mo join ní choir lọ́ba dáre. Gbogbo àwọn tá a jọ wà ní choir, ẹ̀mí kẹ́mi ló pọ̀ nù púpọ̀ nù wọn. Mo dẹ̀ máa ń rí physical. Gbàtí mo délé, mo ní mọ́ mi lè cope ń bẹ̀ yẹn, ẹ̀mí èṣù pọ̀ ń bẹ̀. Kì í ṣe ṣọ́ọ̀ṣì yẹn o, àwọn tá a jọ wà. Mo ní mi ò lọ mọ́. Kó tó wá di pé bàdá kan wà ní wájú ibi tí mọ́mí ti máa ń ta rice, counter ni mọ́mí kan tó fi ń ta rice o. Ó mọ àwọn rice tó máa ń bù sínú abọ́ yẹn.
Ó lọ fà o.
Bọ̀dá kan wà níbi compound àwọn mechanic mi, bọ̀dá Súlè. Ìyẹn ló máa ń lọ kérúbù. Bọ̀dá Súlè yẹn ni mọ́mí wá sọ ń pé, à, ọmọ yìí nǹkan ń ṣe o. Bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, kán má lọ nà ń gi lórí lọ́jọ́ kan o. Tó bá rí yìí, ó lè máa kú lọ́la. Tó bá rí yìí, ó lè ní kíní kan kíní kan. Bọ̀dá Súlè yẹn ló wá sọ pé àwọn máa mú lọ church, a máa lọ sí lecture àwọn alóore. Mo ní, what is alóore? Wọ́n sọ mi pé àwọn tó máa ń ríran. Gbà tí mo débẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ohun tí mo kọ́kọ́ rí bẹ̀, mo fẹ́ sọ fún mummy pé no, they are too dirty for me to stay with. I cannot cope. But mo ṣáà lo, mo ṣáà rọ́jú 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 rọ́jú, kó tó wá di pé mo ṣẹ̀ṣẹ̀ wá lọ síbi tí mo ti mọ̀ ń pa ẹ̀ dáadáa pé òkè òkè rúbù lélẹ́yìí o, ẹ̀mí máa ń lò wọ́n o. Ìmí tẹ́lẹ̀mí bá ti ń ẹlẹ́mìí kan ló wá sí ṣọ́ọ̀ṣì yẹn lọ́jọ́ kan, ló wá sọ pé òun fẹsẹ̀ sọ̀rọ̀, ló ṣe báyìí, scratch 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 scratch. Ah, ẹlẹ́yà àtúbọ̀ kan wá bọ́ síwájú ẹ̀ ló ń tu. Mo ní, "Shut up, onírọ́."
Woman is gifted naturally.
Mo ní, "Shut up, you are lying," nínú church, in the congregation, because ohun tí
Ah, ó ti tán. Ẹ gbọ́ sórí tí woman yẹn sọ, àbẹ́ ẹ gbọ́? Woman yẹn ní òun máa ń ríran. You know, some people are born naturally gifted, eh? Wọ́n máa ń ríran láti ilẹ̀. Ṣó ti yé yín? Àìmọye ọmọ kékeré mi tó yẹ pé bó ṣe bí wọn nìyẹn. So, ah, ó mà ṣe o. So woman yẹn máa ń rí ikú, wọn wá rí tiwọn. Kábíyèsí Elédùmarè. Ẹja to play, ẹja to play.
Òun máa ṣe wèrè fún un. Ẹ mọ tó ṣe tí mo ṣe dìde pé mò ń rìn, ó dẹ̀ mọ̀ ọ́n mọ̀, ó dẹ̀ lọ fi mí sílé kéwú. Ẹ mọ báyìí máa ń fi àwọn ọmọkùnrin sílé kéwú bíi pé ó ju àfà, ẹ ó ju ọmọ kó lọ dàfà. Bẹ́ẹ̀ ló ṣe ṣe ń pé ó ní lọ ṣọ́ọ̀ṣì, ó tún rìn láìtó ọjọ́, ilé kéwú ló máa kú sí. Wàláì, ó tì mí lọ ilé kéwú yẹn. Mo kéwú, mo sọ́kì àlùkùrán, mo ké ìtumọ̀ àdìsí tí mo ìtumọ̀ tí mo ké á tó méjì mẹ́ta. Mo ké ìtumọ̀, mo ké àwọn àdìsí tó make sense dáadáa. Kí n tó gba Jésù, year 2000 ni mo ṣẹ̀ṣẹ̀ gba Jésù.
Ó lọ fà o.
Kí ló lè jẹ́ ń gba Jésù? Vision ò jẹ́ ń gbádùn. Téèyàn bá ń lọ wájú mi tó bá ti jẹ́ pé ikú wà lórí ẹni yẹn báyìí, wàhálà, wọ́n máa kọ́ sí, wọ́n máa fi lárúbáwá kọ́ báyìí, wọ́n á fi ìtumọ̀, wọ́n á fi sábẹ́. Tí n bá ti rí kíní yẹn bẹ́ẹ̀, mo ní ee, ah, ikú ló ń tẹ̀lé lé kiri yó. Bí ṣe máa ń ṣe nìyẹn o. Ìgbà tó yá, àwọn èèyàn wò pé ó yá sánsán.
Ó lọ fà o.
Mọ́ mi wá wò pé ọmọ yìí nídìí ibi tó máa lọ tó ti máa kẹ́kọ̀ọ́ nípa nǹkan tó ń rí. Ìtorí ẹ̀, tó bá lẹ́bùn tó lẹ́kọ̀ọ́, ò lè go far. Ni mọ́ mi ṣe tì mí lọ ṣọ́ọ̀ṣì. Ọba dáre náà kọ́kọ́ mú mi lọ pé kí n lọ máa join ní choir ń bẹ̀. Mo join ní choir lọ́ba dáre. Gbogbo àwọn tá a jọ wà ní choir, ẹ̀mí kẹ́mi ló pọ̀ nù púpọ̀ nù wọn. Mo dẹ̀ máa ń rí physical. Gbàtí mo délé, mo ní
Ṣe tí ń gbọ́n sí i pé ṣọ́ọ̀ṣì gangan làwọn Àwọn ẹni ibi kún sí. Ṣe tí ń gbọ́ lẹ́nu woman yẹn? Ó nígbà tóun dé church, gbogbo àwọn tó wà ń choir báyìí, àwọn tó wà ní church, ẹni ibi ní gbogbo wọn. Ọ̀hún dẹ̀ ti rí physically. Ṣé ti rí sìn? Ẹlòmíì tó yẹ pé ìwọ tó yẹ kó gbàdúrà ẹnu ilé, wàá máa lọ ṣọ́ọ̀ṣì, lọ ṣọ́ọ̀ṣì ní ẹnu àwọn rẹ̀ pé àwọn wèrè òṣòro mọ̀nìgà ló kún bẹ̀. Ṣé ti ń gbọ́n sìn? Ṣé ń gbọ́n sìn? So it's better you pray in your house so that káwọn wèrè kan má bàa ṣàdúrà ẹ jẹ. Ẹ máa lọ sí ṣọ́ọ̀ṣì, ó dẹ̀ yẹ pé àwọn ẹlẹ́mìí kẹ́mi ló kún bẹ̀. Ẹ gbọ́ nǹkan tí woman yẹn sọ, ẹ gbọ́ nǹkan tó sọ.
Ọbádáre náà kọ́kọ́ mú mi lọ pé kí n lọ máa join ní choir ń bẹ̀. Mo join ní choir lọ́bádáre. Gbogbo àwọn tá a jọ wà ní choir, ẹ̀mí kẹ́mi ló pọ̀ nù púpọ̀ nù wọn. Mo dẹ̀ máa ń rí physical. Bàtí mo délé, mo ní mọ́ mi lè cope ń bẹ̀ yẹn, ẹ̀mí èṣù pọ̀ ń bẹ̀. Kì í ṣe ṣọ́ọ̀ṣì yẹn o. Àmọ́ kó tó wá di pé bọ̀dá kan wà ní wájú ibi tí mọ́mí ti máa ń ta rice, counter ni mọ́mí kan tó fi ń ta rice o. Ó mọ àwọn rice tó máa ń bù sínú abọ́ yẹn. Bọ̀dá kan wà níbi compound àwọn mechanic mi, bọ̀dá Súlè. Ìyẹn ló máa ń lọ kérúbù. Bọ̀dá Súlè yẹn ni mọ́mí wá sọ ń pé, à, ọmọ yìí nǹkan ń ṣe o, bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, kán má lọ nà ń gi lórí lọ́jọ́ kan o. Tó bá rí yìí, ó lè máa kú lọ́la. Tó bá rí yìí, ó lè ní kíní kan kíní kan. Bọ̀dá Súlè yẹn ló wá sọ pé àwọn máa mú lọ church, a máa lọ sí lecture àwọn alóore. Mo ní, what is alóore? Wọ́n sọ mi pé àwọn tó máa ń ríran. Gbà tí mo débẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ohun tí mo kọ́kọ́ rí bẹ̀, mo fẹ́ sọ fún mummy pé no, they are too dirty for me to stay with. I cannot cope. But mo ṣáà lo, mo ṣáà rọ́jú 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 rọ́jú, kó tó wá di pé mo ṣẹ̀ṣẹ̀ wá lọ síbi tí mo ti mọ̀ ń pa ẹ̀ dáadáa pé òkè òkè rúbù lélẹ́yìí o, ẹ̀mí máa ń lò wọ́n o. Ìmí tẹ́lẹ̀mí bá ti ń ẹlẹ́mìí kan ló wá sí ṣọ́ọ̀ṣì yẹn lọ́jọ́ kan, ló wá sọ pé òun fẹsẹ̀ sọ̀rọ̀, ló ṣe báyìí, scratch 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 scratch. Ah, ẹlẹ́yà àtúbọ̀ kan wá bọ́ síwájú ẹ̀ ló ń tu. Mo ní, "Shut up, onírọ́." Mo ní, "Shut up, you are lying," nínú church, in the congregation, because ohun tí
Ó ti tán. Ah, ó lọ fà o. Ọ̀rọ̀ tóbìnrin yìí sọ ó lágbára o, wípé wọ́n máa ń lọ ṣọ́ọ̀ṣì, pàtó máa débẹ̀, àṣà àwọn ẹni ibi ló kún bẹ̀. Àṣẹ inú ṣọ́ọ̀ṣì, ẹni ibi á máa, àwọn ẹni ibi á máa kún bẹ̀. Òun dẹ̀ rí physically, ó ti rí wọn, ó lójú inú. Ah, ó mà ṣe o. Pásítọ̀ tó dẹ̀ ní ṣọ́ọ̀ṣì yẹn ò rí àwọn ẹni ibi yẹn o, òun rí ló fi kúrò ńbẹ̀. Ah, ó lọ fà o. Story woman yóò wà tó ṣìn o. Abẹ́gbọ́n nǹkan tó ń sọ ni, ó lóun rí kú, òun rí àrùn. Ẹ jẹ́ n tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
Òun máa ṣe wèrè fún ẹ mọ tó ṣe tí mo ṣe dìde pé mò ń rìn, ó dẹ̀ mọ̀ ọ́n mọ̀, ó dẹ̀ lọ fi mí sílé kéwú. Ẹ mọ báyìí máa ń fi àwọn ọmọkùnrin sílé kéwú bíi pé ó ju àfà, ẹ ó ju ọmọ kó lọ dàfà. Bẹ́ẹ̀ ló ṣe ṣe ń pé ó ní lọ ṣọ́ọ̀ṣì, ó tún rìn láìtó ọjọ́, ilé kéwú ló máa kú sí.
Ó lọ fà o.
Wàláì, ó tì mí lọ ilé kéwú yẹn. Mo kéwú, mo sọ́kì àlùkùrán, mo ké ìtumọ̀ àdìsí tí mo ìtumọ̀ tí mo ké á tó méjì mẹ́ta. Mo ké ìtumọ̀, mo ké àwọn àdìsí tó make sense dáadáa. Kí n tó gba Jésù, year 2000 ni mo ṣẹ̀ṣẹ̀ gba Jésù. Kí ló lè jẹ́ ń gba Jésù? Vision ò jẹ́ ń gbádùn. Téèyàn bá ń lọ wájú mi, tó bá ti jẹ́ pé ikú wà lórí ẹni yẹn báyìí, wàhálà, wọ́n máa kọ́ sí, wọ́n máa fi lárúbáwá kọ́ báyìí, wọ́n á fi ìtumọ̀, wọ́n á fi sábẹ́. Tí n bá ti rí kíní yẹn bẹ́ẹ̀, mọ́ ní ee, ah, ikú ló ń tẹ̀lé lé kiri yó. Bí ṣe máa ń ṣe nìyẹn o. Ìgbà tó yá, àwọn èèyàn wò pé bóyá sánsán mọ́ mi wá wò pé ọmọ yìí nídìí ibi tó máa lọ tó ti máa kẹ́kọ̀ọ́ nípa nǹkan tó ń rí yìí. Ìtorí ẹ̀, tó bá lẹ́bùn tó lẹ́kọ̀ọ́, ò lè go far. Ni mọ́ mi ṣe tì mí lọ ṣọ́ọ̀ṣì. Ọbádáre náà kọ́kọ́ mú mi lọ pé kí n lọ máa join ní choir ń bẹ̀.
Ẹ má dá sísítà ẹ̀ lóhùn.
Mo join ní choir lọ́bádáre. Gbogbo àwọn tá a jọ wà ní choir, ẹ̀mí kẹ́mi ló pọ̀ nù púpọ̀ nù wọn. Mo dẹ̀ máa ń rí physical. Gbàtí mo délé, mo ní mọ́ mi lè cope ń bẹ̀ yẹn, ẹ̀mí èṣù pọ̀ ń bẹ̀. Kì í ṣe ṣọ́ọ̀ṣì yẹn o, àwọn tá a jọ wà. Mo ní mi ò lọ mọ́. Kó tó wá di pé bọ̀dá kan wà ní wájú ibi tí mọ́mí ti máa ń ta rice.
Counter ni mummy kan tó fi ń ta rice o. Ó mọ àwọn rice tó máa ń bù sínú abọ́ yẹn. Bọ̀dá kan wà níbi compound àwọn mechanic mi, bọ̀dá Súlè. Ìyẹn ló máa ń lọ kérúbù. Bọ̀dá Súlè yẹn ni mummy wá sọ ń pé, à, ọmọ yìí nǹkan ń ṣe o. Bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, kán má lọ nà ń gi lórí lọ́jọ́ kan o. Tó bá rí yìí, ó lè máa kú lọ́la. Tó bá rí yìí, ó lè ní kíní kan kíní kan. Bọ̀dá Súlè yẹn ló wá sọ pé àwọn máa mú lọ church, a máa lọ sí lecture àwọn alóore. Mo ní, "What is alóore?" Wọ́n sọ mi pé àwọn tó máa ń ríran. Ìgbà tí mo débẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ohun tí mo kọ́kọ́ rí bẹ̀, mo fẹ́ sọ fún mummy pé no, they are too dirty for me to stay with. I cannot cope. But mo ṣáà lo, mo ṣáà rọ́jú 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 kó tó wá di pé mo ṣẹ̀ṣẹ̀ wá lọ síbi tí mo ti mọ̀ ń pa ẹ̀ dáadáa pé òkè òkè rúbù lélẹ́yìí o, ẹ̀mí máa ń lò wọ́n o. Ìmí tẹ́lẹ̀mí bá ti ń ẹlẹ́mìí kan ló wá sí ṣọ́ọ̀ṣì yẹn lọ́jọ́ kan, ló wá sọ pé òun fẹsẹ̀ sọ̀rọ̀, ló ṣe báyìí, scratch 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 scratch. Ah, ẹlẹ́yà àtúbọ̀ kan wá bọ́ síwájú ẹ̀ ló ń tu. Mo ní, "Shut up, onírọ́." Mo ní, "Shut up, you are lying," nínú church, in the congregation, because ohun tí.
Ó lọ fà o. Ó lọ fà. Àtọ̀run ló ti mú ẹ̀bùn ẹ̀ wá o. Nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Bóyá àwọn ẹ̀bùn ká máa ríran, ká máa ríran, òun ló sún dé ṣọ́ọ̀ṣì. So from church, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ríran sáwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí iṣẹ́ tó ń jí fún wọn pé legit ni. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún gift. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún gift. Òun ló fi kó nǹkan tó kó jọ. So àwọn tó ti jọ wà nínú ìjọ lọ́wọ́ fi ń jealous ẹ̀ pé ìjọ wo ló dé, ọmọ tó bá wa lẹ́nu ìjọ tó jẹ́ Muslim ló tuntun wá tán bí síbẹ̀. Ọ̀tọ̀ ní kéèyàn ní ẹ̀bùn kó fi ṣọmọ aráyé lóore, ọ̀tọ̀ ní iṣẹ́ tó bá pèèyàn sí kó fi tipátipá jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń wẹjú láti máa ríran bọ́, wọn ò ní rí nǹkan tó dáa. And this woman, according to her now, ó lóun ń ríran ni, bóyá wọ́n bímọ, but nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Ẹ wo, mo ti lo 3 hours, ẹ jẹ́ ń lọ jẹun. Ẹ jẹ́ ń lọ jẹun. Á padà wá ń rọ̀lẹ́.